Nígbẹ́nu mi ò bá títí láéláé. Nígbà mi mara mara fọ́mọ́ mi. Bí mo rí mara mara fọ́mọ́ mi. Àjàmú tí wọ́n ṣe bí ara. Gbogbo wa ló kí ẹ kú oríire àjà o. Látọ̀rí President Federal Republic. Àkànbí olódó ọdẹ o, ọmọ olódó ọdẹ. Lórí Vice President Kashim Ọmọ Shettima, Republic of Nigeria. Tóbi lórí gómìnà ìpínlẹ̀ Èkó, Babájídé Olúṣọlá ọmọ Sanwó-Olú, òun àti ìyàwó ẹ̀ Ayaba Ìbíjọba. Tóbi lórí Ọbáfẹ́mi Hamzat, òun àti ìyàwó ẹ̀ Rẹ̀mí. Gbogbo tó ń jẹ́jọba pátápátá láti federal tó fi dé state, gbogbo wọn ló kí ẹ. Nípa ní mara mara fọ́nmọ́ mi, bí mo rí mara mara fọ́nmọ́ mi, bí mo pẹ́pẹ́ nípa owó ṣọ̀ṣọ̀ àbí ṣe fọ́mọ. Ọ̀rọ̀ ìgbẹ́kùn gbogbo wa dá láéláé. Mara ṣọ bọ́dà mara fọ́mọ́ mi, ilé ìwé tó dáa ló bá wọn náà mọ́ lọ. Aṣebi arókùn tí òní sunkún lórí ọmọ. Báyìí àkọ́ní wà sáàkì onílé ayé ní kí ẹ bàbá wa. Ẹ̀lìkà sàbí ọkọ̀ náà yìí mọ́. Bàbá wa ọmọ ọba Samuel Adédoyin, bàbá mi làgbàmú. Wọ́n ní kí ẹ àjà omi mú ti wò. Èmi ló ń ṣe ìgbéyàwó Àbẹ̀kẹ́. Àbẹ̀kẹ́ Bàṣíràtù. Bàṣíràtù wọ́ ọmọ mi Bùkọ́lá. Àbẹ̀kẹ́ Àbẹ̀kẹ́ Bàṣíràtù o. Yẹ́rọ̀kẹ́ Àbẹ̀kẹ́ Àbẹ̀kẹ́ pèlè ẹ̀rọ. Ẹ ti ṣe àṣírí ẹ̀rọ ẹ ti ṣàbẹ̀kẹ́ lórí àlálùbárí kan. Ó ṣe gbogbo dáadáa tó ń ṣe fọ́ ọmọ. Ìwà tí ó kẹ́ mi fọ́sá. Ọjọ́ náà rẹ̀ jẹ́ àná lọ́wọ́ kan ṣe. Ọlọ́run pẹ́ wà gbọ́ yín wá. Gbogbo gbogbo ọmọ ṣọ̀tá fún ẹ̀yọ́ ọlọ́run wa. Lórí àwọn ọmọ ọlọ́run máa rí kà tó fún wa. Bùkọ́lá Sẹ̀míyà Bàṣírà Wàlímọ̀ Wáyà. Sẹ̀míyà Bàṣírà Wàlímọ̀ Wáyà. Bùkọ́lá Sẹ̀míyà Bàṣírà Wàlímọ̀ Wáyà. Sẹ̀míyà Bàṣírà Wàlímọ̀ Wáyà. Wọ́n bá òjò mi nílùú wọ́n ní tàòjì. Làbàkà làbàkà wàlímọ̀ kàṣà. Ọlọ́run ṣe pàtó bí lọ́sọ̀kọ̀ Orúkọ tó ti mú sọ́kọ̀ tẹ̀lé sí ìyókò. Bẹ́ẹ̀ ló ń polúwa ọba láàrọ̀ ṣe ló ń sọ pé láì lára ọ̀pọ̀lùwà mi. Ọ̀nà wo ni ò wá tí ó fi dọ́ọ̀dọ̀ rẹ̀? Ọba lọ́rùn bá sí dáhùn ìwà náà mímí máa gbẹ́sẹ̀ níyà Bàṣírà wàlímọ̀ wáyà. Sẹ̀míyà Bàṣírà wàlímọ̀ wáyà. Sẹ̀míyà Bàṣírà wàlímọ̀ wáyà. Sẹ̀míyà Bàṣírà wàlímọ̀ wáyà. Bùkọ́lá Ọlọ́run lókè. Òun la ké sí Ìbásíra. Ilé ọmọ tó ń lọ sí ti Bàṣírà. Bàṣírà wà lákọ̀ àbíróyó. Bùkọ́lá wà lákọ̀ àbíró. Ìyàwó ẹlẹ́sẹ̀ oṣù. Bùkọ́lá kò bá jù lọ kò bá jù lé o. Ìwọ̀n ká máa jẹ́ lásìkò ní kó fọ́kànlẹ́ o, máa máa jẹ́ òbínú. Ìtorí kí ni ìyàwó tó kẹ́kọ̀ọ́ lọ́rùn lójoojúmọ́. Àdẹ̀kẹ́ obìnrin tó ń pẹ́kọ̀ọ́ lọ́rùn lójoojúmọ́. Adéwà sí ìwù yóò máa gbàgbọ́ ọkọ mi. Báwo máa pa ọ̀pọ̀ ẹlẹ́rù? Báwo máa pa ọ̀pọ̀ ẹlẹ́rù? Gbogbo ẹbí ẹ̀ kò tọ́jú gbogbo wáyà o. Ẹjẹ́ step up ọmọ mi fẹ́ jó. Ọkú oríire. Ọkú oríire. Ọkú oríire. Abẹ́kẹ́ ọkú oríire. Abẹ́kẹ́ adé o. Bàṣírátù. Abẹ́kẹ́ adé o. Àyà Ibùdó Abbas mi. Abẹ́kẹ́ Abẹ́fẹ́. Abẹ́kẹ́ Abẹ́fẹ́. Àyà Ibùdó Abbas mi. Abbas yẹ̀rọ ọ̀kẹ́ ọmọ ọlọ́pàá àjọ ọmọ lálọ́ ní àyè sùúrù ọkọ̀. Ìjàpọ̀ ìjàpọ̀ ìtọ́jú ọlọ́pàá ní ilé ọ̀lálọ́ní. Ó ṣojú èmi oṣojú kúrò ní ìlú ọmọ. Ìpàṣọjú ọlọ́pàá àwọn aláwọ̀ láàárẹ̀ wúwúrẹ́ ìkọ̀ ògbọ́dọ̀ òjòkó. Bí kò dájú kò ní ọlọ́pàá àgbájọ mi, àbọ̀yé ẹ̀ka ńlá, ibi agbẹ́ńkọ́kéwú, nílé máa máa rẹ̀ ajáfàtì. Àlàkàrà adé, nílé sàlámà lẹ́kù, yẹ̀rọ ń darí lọrin. Okú oríire, abẹ́ kẹlẹ́pàsí ìlàtú, súwìtì mọ̀síra. Ọmọ júbí àwọn òkùnkùn tí ìlú ní ààrẹ, ọmọ fáwọn sátù ló kàmí. Sẹ̀mí ẹgbẹ́ sí ìlàtú, ààrẹ bàṣírà, bàṣírà tó.
Kékeré. Àwọn dúpẹ́ fọlọ́run ọba ló kẹ́ sisi nọ́ọ̀sì ìgbà kékeré pé wọ́n ní ọ̀rọ̀ tilẹ̀ tá a máa ń lé ká. After wáṣú yóò gbàgbé ìgbà yẹn látara wúwo ènìyàn yóò kẹ́. Aṣáàmà dìstọ́pù mi, àmà dìstọ́pù mi. Orí aṣíbí aró mi mú jù. Ọlọ́run lọ́ba ọlọ́pẹ́ síkírá. Ọlọ́run lọ́ba ọlọ́pẹ́. Agbára ṣubú orí ilé ọpẹ́. Sàmì àpàsí ìbàtò. Congratulations kú oríire. Àgbà òkùnkùn tí ó mi wá ẹ̀ nípa. Òní sunkún lórí ọmọ. Àṣírí àrò, àṣírí àrò. Wọ́n ti kú kẹ́sì. Ẹ̀kọ́ tó pọ̀ ṣáájú o. Àṣírí àrò. Ẹ̀kọ́ tó pọ̀ ṣáájú.
Olúmídé. Bẹ́ẹ̀ bàtà yìí. Ó wà ní ọ̀dọ̀. Abẹ́ bí ẹ́fíìsì àmì ìkọ́.
Ààrẹ tí ń jẹ́ kò tí ọlọ́run lọ́mọ ọlọ́pẹ́. Níṣojú ẹ̀mí yẹn nínú àlàáfíà. Àṣìbàṣìlátù lélẹ̀ ọkọ̀. Yẹ̀wò ẹ̀ka ló ń fa àjọ. Àwọn náà fẹ́ níní. Afẹ́ níní lọ́fà. Àìlè wọn kọ́ ọ̀rọ̀ mi. Àfún iye kan, àwọn náà pa púpọ̀. Yẹ̀rọ àtìlẹ́ ọ̀rọ̀ àwọn bí. Wàsílátù mi, Wàsílátù mi. Aṣíwájú ẹ̀rọ, aṣíwájú ní kí ẹ̀ àṣírí àárọ̀. Lídà gbogbo wa, Federal Republic of Nigeria, àkọ́bí ní kí ẹ̀. Fọ́sítọ́rí Olúrẹ̀mí ní kí ẹ̀. Kashim Shettima ní kí ẹ̀. Babájídé Sanwó-Olú ní kí.
Àwọn lídà wọ́n ní bí kíá o. Àjàó, gbogbo àwọn lídà ní kíá. Ní Lagos Island, gbogbo district mẹ́tẹ̀ẹ̀ta, Sẹ́nẹ́tọ̀ Waziri Ẹ̀ṣinlókun ní kíá. Gbogbo òye bá jí látẹ̀kìtì ní kíá. Ọba níkọ̀rọ̀ olúwo ńlá ní kíá o. Owó àti ìyàwó ẹ̀ olùfà ní kíá. Gbogbo àwọn olórí ìjọba, former deputy governor, former leader of the party ní Lagos State, Prince Abiodun Distinguished senator, ara àwọn bàbá ọmọ yẹn, ẹ kú oríire. Ibn Abbas, ọmọ alájà pàtí, ayé alákẹ́, nílẹ̀ Sàlámà lẹ́kùn, lẹ́rú ń dá mílíọ̀nù ní Kwara State. Akẹ́kọ̀ọ́ ọmọ ṣàdúrà kọrẹ́ ọ, ọmọ ṣàdúrà láyé wákàtí. Sẹ́nẹ́tọ̀ Bàríwá Ṣàfà, distinguished senator. Ó ní tẹ́jú wẹ̀pẹ̀, mo máa kí ẹ kí ẹ àdìdé. Sẹ́nẹ́tọ̀ Wàsíù mi Sanni, èsì ló kù ó kí ẹ. Sìtì àdìbá, àdìbá kà ó kí ẹ. Èmi la ṣìyàwó Bàṣírá, ṣàbí àbáṣí ìrátù. Àbẹ̀kẹ́ ẹ̀dẹ́, Àbẹ̀kẹ́ ò Bàṣírá túwó. Àbẹ̀kẹ́ ò Bàṣírá túwó. Àbẹ̀kẹ́ ò Bàṣírá túwó. Ayé ìgbà bá sí ayé Àbẹ̀kẹ́ ò. Àbẹ̀kẹ́ ò Bàṣírá túwó. Sọlá ọmọdé wa, ó ní kí n kí ẹ, olóòkú oríire. Láì pàdé mọ́ àwọn àròpẹ́ ọ̀gẹ̀dẹ̀ ará Ọ̀yọ́. Ẹkú wá ní wúwo ló ti wù àjíbí àrò. Ó wáyá o, ẹ jẹ́ kí tọkọ tìyàwó jó. Abẹ́kẹ́, ọkọ ẹ ló rán mi sí ẹ o, ó ní kí n kọrin fún ẹ. You promise me you be there for me. Ibn Abbas, ọmọ mi rán mi sí ẹ o, ó ní jíṣẹ́ fún ẹ. You promise me you be there for me. No matter what I do, no matter what I say, you promise me you'll be there for me. You be there for me. No matter what I do, no matter what they say, you promise me you'll be there for me. Abẹ́fẹ́, ó ní kí n sọ fún ẹ Abẹ́fẹ́, Ibn Abbas, ìfẹ́ kì í bínú o. Abẹ́fẹ́, olólùfẹ́ mi ẹ ò gbọ́dọ̀ já o. Kò sí ohun tó dàbí ìfẹ́ láyé bí. Wọ́n bẹ bá ròṣẹ́, ó bá ròyà, ó pẹ̀rọ ọmọ náà kò ní fẹ́ ní kọ́mọ jẹ́. Abẹ́fẹ́, olólùfẹ́ mi o, olólùfẹ́ mi o, mi ò fẹ́ má ṣe ń jáde, ṣùgbọ́n mo bá bá sọ̀rọ̀ tètè wáyé o, olólùfẹ́ mi, olólùfẹ́ mi, má fojú mi sọ́nà bọ̀ wálé, olólùfẹ́ mi, olólùfẹ́ mi o. Abẹ́fẹ́, aya ẹ̀ ló sọ bẹ́ẹ̀, olólùfẹ́ mi o, mi ò mọ má ṣe jáde, ṣùgbọ́n Bọ́lá lọ sọ́dọ̀ tètè wọ́n á lò. Olólùfẹ́ mi, olólùfẹ́ mi, ara mi wá lọ́nà bọ̀ wálé. Olólùfẹ́ mi. Àbẹ̀kẹ́ Adé, Pàṣípàdù, ọkọ̀ ẹ̀ náà tún jù sí ẹ o. Ó ní, I can just stop think my love, no matter what I do, no matter what they say, I can't just stop thinking about you, my love. Abẹ́fẹ́, Ibn Abbas, tó bá wá jẹ́ bẹ́ẹ̀, ìwọ kankan ló lé ní. Ìwọ lọkọ ìyàwó ẹ o. Ìwọ náà ló máa ṣọkọ ẹ̀ títí ọjọ́ ogbó.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.